When I now saw níjẹta, mo rí àwọn mummy wa kan online tí wọ́n sọ wípé àwọn ní ẹ̀rí. Ẹ̀ẹ́dẹ̀ bá mi wá sókè ẹgbẹ́ yìí tèmi. Wọ́n ní àwọn ní ẹ̀rí wípé Àgbàlá ló ní baby tó wà lọ́wọ́ o. So now, ìgbà tí wọ́n á gbọ́ kínní yẹn, mo wá rí màmá yẹn tó sọ wípé àwọn ní evidence láti show wípé Àgbàlá Gabriel ló ní ọmọ yẹn. I was shocked.
Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí níbi tá a ti máa ń fún yín ní ìròyìn lọ́lọ́kan òjọ̀kan, pàápàá jùlọ lórí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Eléyìí tá a mú wá lónìí, gbáǹkọ́gbì ní o. Ó yá, ẹ jẹ́ ká jọ wò ó. Ṣùgbọ́n ẹ má gbàgbé, ẹ bá mi wò sàlẹ̀ níbi tí wọ́n kọ subscribe sí. Ẹ click lé subscribe button yẹn. Ọ̀fẹ́ ní subscription, kò sẹ́ni tó máa jáwọ́ yín. Ọwọ́ yín tẹ fi bá wa tẹ subscribe, ní orúkọ Jésù, ẹ ò ní fi gbé ọmọ sí, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ o.
Èrò nìyẹn o. So when I now saw níjẹta, mo rí àwọn mummy wa kan online tí wọ́n sọ wípé àwọn ní ẹ̀rí. Ẹ̀ẹ́dẹ̀ bá mi wá sókè ẹgbẹ́ yìí tèmi. Wọ́n ní àwọn ní ẹ̀rí wípé Àgbàlá ló ní baby tó wà lọ́wọ́ o. So now, ìgbà tí wọ́n á gbọ́ kínní yẹn, mo wá rí màmá yẹn tó sọ wípé àwọn ní evidence láti show wípé Àgbàlá Gabriel ló ní ọmọ yẹn. I was shocked wípé, ah, number one, èkùrọ́ ló lọ́ọ́ rà lọ́jà, báwo ló ṣe gbẹ́ ọmọ ẹran jó? Kí ló fa Àgbàlá tó tún máa to the extent pé wàá wá lọ jẹ́ kó o bímọ? At least with her age, number one, she's older than Àgbàlá Gabriel. Ó ju Àgbàlá Gabriel lọ dáadáa. Àgbàlá kò fẹ́ dógbò ní tó ẹ́ pé ó do, ó jù lọ. Then secondly, pẹ̀lú ìṣòro tó wà lọ́wọ́ ní gbogbo ìgbésí ayé wọn yẹn, ṣé ọmọ ló wá kù láti ní fún Àgbàlá Gabriel? So kíní yẹn ó yìí ṣe mí lójú bá kọ pé, is it possible? Mo yìí wò pé, ah, meanwhile, mo ti gbọ́ pé wọ́n ló lóun fẹ́ bẹ́ẹ̀ anybody sọ̀rọ̀. Like I told you, I have not spoken to her since last year. The last time tí mo ní mo bá sọ̀rọ̀ was gbà yẹn mi mọ ó yà sọ pé wọ́n àwọn ṣọ́ọ̀ṣì ṣe bákan sóhun and all that. Ah, sọ̀rọ̀ láti gbà yẹn. So, and when this ọ̀rọ̀ kìíní ìṣẹ̀lẹ̀, I specifically said it that I don't want to get involved in anything that has to do with Iyabeji's upkeep or donations and everything. So we've not been speaking to each other on that. No hard feelings, but it's just my own principle. Once I've done my best and there are so many issues on the certain thing, I'll just leave it. And so, but tó bá jẹ́ pé ká ganu sí, màá wá ganu sí. So when I heard that, I was like, ah, ta ni mo lè bí pípé, ta ló ní ọmọ? Ṣé lóòótọ́ ni girl yìí tiẹ̀ lọ́mọ lọ́wọ́ dèpòdépò pé ó wá bímọ fún Àgbàlá Gabriel? Bí ṣe rí fídíò yìí ni mo ní, okay, ẹ jẹ́ ká kọ́kọ́ play fídíò yẹn. At least this video tells us more about what's going on. Ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sórí.
Wọ́n lágbàlá Gabriel ló lọmọ tó wà lọ́wọ́ Rónkẹ́, ọmọ ìyá àbíjọ mara yìí àṣà ò. Ta ló sọ fún yín? Níbo lẹ ti gbọ́? Ọjọ́ wo ni? Ìgbà wo ni? Ah, ah. Kí ló dé táyé èèyàn máa ń sọ nǹkan tẹ́ ẹ̀ mọ̀ lọ? Kí ló ń ṣe yín ná? Anyway, bóyá kẹ́ ẹ bá mi fetí yín lélẹ̀ kẹ́ ẹ gbọ́ ohun tó ń lọ báyìí.
Rónkẹ́ ló ń sọ̀rọ̀ yẹn pẹ̀lú èèyàn tó pè.
Gbogbo náà kọ ìgbà náà gbọ́. Àlàáfíà làwà, àwọn ọmọ mi kọ ṣàlàáfíà. Àlàáfíà làwà. Tá tún ní ẹnìkan ń pè mí. Ẹgbẹ̀rún náà. Àti mi rí nǹkan náà. Mo rí fídíò kan láti àná. Mo dẹ̀ tó ráwọn write-up kan látànà tó kọ̀ tó ń lọ tó ń bọ̀. Tó mo gbọ́ ọ̀rọ̀ kan. Wọ́n ní ẹ̀fọ́ pẹ̀lú oyún fàgbàlá Gabriel. Ẹ gbọ́.
Number one, òun fúnra ẹ̀ kọ́ ló sọ pé wọ́n ló lóyún fún Àgbàlá Gabriel o. Bóyá kí n play ẹ̀tọ́ ká wá ṣe analyze ẹ̀, àbí ẹ̀yin tèmi, ó yá.
Ta ló tún sọ gbogbo yẹn? Anyway, ìwọ fúnra rẹ tó ń bá mi sọ̀rọ̀, thank God pé ẹ̀jẹ̀ mi ní o súnmọ́ mi, ó dẹ̀ mọ̀ mí, ó mọ bàbá ọmọ mi. So mi ò rẹ̀ gbé nìbàdàn, èmi àtàgbàlá a ti ṣe dídí ọdún kan àti nǹkan kan tá àfojú kan ra wa. Tó yẹ pé bàtàgbàlá máa rí mi, ó rí mi nínú oyún, eyín mi tẹ̀sí nígbà tó yàwó ẹ̀ bí mi tí mo lọ kí fún ewu ọmọ làgbàlá rí mi pẹ̀lú oyún. Àgbàlá gan wà surprise pé à àǹtí tó ń bí wípé àǹtí kẹ́sẹ̀ lóyún ni tí mo tiẹ̀ ń ṣe yẹ̀yẹ́ pé àdábì ìlú ìbéèrè mi mo lóyún ni. Àá ṣé ẹ sọ fún mi pé ẹ fẹ́ bímọ sí i àti ẹ̀rẹ́ rẹ̀ pé sọ fún yín àwọn bàbá mi ṣàkóso fẹ́ lóyún ní nǹkan nǹkan. So Àgbàlá, ẹni bá sọ ọrú ẹ̀ pé mo sọ ọrú ẹ̀ pé kó ń tàn bọ́ ta kó wá gbàgbà fún mi sọ bẹ́ẹ̀. Ó ń bọ̀ ọ́ ṣe máa lóyún Àgbàlá. Mo ní Èkó ni mò ń gbé, Èkó ni mò ń gbé, Èkó ni bàbá àwọn ọmọ mi wà. Akígbadé, Akígbadé bàbá àwọn ọmọ mi. Èkó ṣáà ló wà. Èkó ni mo dẹ̀ ń gbé, Èkó láti rí ẹ̀rọ ní ilé ní ọmọ mi.
Pè mí náà rí fídíò àti right of your tó kàn fly up and down. Wọ́n ní ẹ̀gbọ́n mi ní Rónkẹ́, ọmọ ìyá àbèjọ ọmọ aráyé lè mo mọ̀ wọ́n, mo mọ̀ ọkọ wọn. Báwo ló ṣe máa lóyún fún Àgbàlá Gabriel? Mo ní tèmi náà máa ń lọ sí nígbà ìmọ̀ye ìgbà mi fẹ́ palẹ̀ kọjá wájú ilé Àgbàlá Gabriel yẹn. Ẹ ní ẹ mo tiẹ̀ rí wọn rí ní gbogbo ibẹ̀ yẹn gan. Ẹ máa tó pé ìgbà mi ò ti tó oṣù.
Mo ní mo ṣe odidi ọdún kan, ọdún kan àti nǹkan kan tí mi ò ní kàgbàlá rárá, tí ò bá gbẹ́gbà kan bí mi látó ríra. Wọn bá dẹ̀ ríra, respect pé ẹ̀yìn àmì òróró máa kúlẹ̀ àdájì àwọn náà kí ni àǹtí Rónkẹ́ ẹ̀rọ. So báyà àwọn bó ṣe rí nígbà àwọn bá wà sọ̀fẹ́dà àǹtí Rónkẹ́ ṣe lóyún ni ń bá rẹ̀ rí pé dájì ẹ̀rí kùn tó yẹ báyìí tó ń béèrè pé ṣé mo lóyún ni.
Ẹ ọ lágbára, àwọn èèyàn fọ́ ni o. Ẹ rántí ìgbà tí ìtàkùn tàbí ṣoògùn tọ́wọ́ bá yí tọ́wọ́ bá yàtọ̀ ìjọba ayé lè ṣe pín kí ẹ̀ta fi wá. Tàbí nígbà yẹn ó ti di 2 days náà láfi dúró de máa yẹn tá a fi rí.
Pé oníkálukú náà kọ́ wá kí platform òun kó lè kí followers lè pọ̀ ní gbogbo ohun tí wọ́n ń sọ, gbogbo rumour tó ń gbé, ó sọ̀rọ̀ ẹ̀mí ṣé yẹ kí kéde kan náà yẹ sọ̀rọ̀ rẹ̀ fàgbàlá ṣé yẹ ṣé mo sọ̀rọ̀ fàgbàlá ni? Ṣé mi ò rí àdìsáàbù bá fight fún mi ni? Èmi tí mo fight fún mi lé tó fight síta sẹ́yìn tí mo ti fight lábẹ́nu. Torí pé ìgbà wo sí ìgbà wo àgbà lọ́dún ìjọ wo.
Mo ní ọgbà táwọn èèyàn ṣe pé mo ní báwo láti rí kẹ́ṣe máa lóyún, mo ní èmi ò believe ṣá, wọ́n ní òkú kú wàhálà.
Ẹ mi ò lè fi torí pé èmi àtàgbàlá òjà, àgbàlá kì í ṣe oníjà mi, ayé olóore wa ni. So mi ò lè fi torí pọ́nrọ̀ wa ń ṣẹlẹ̀ láàrin wa ń sìn kí wọ́n bà lórúkọ jẹ́, kí n sọ tí ò ṣẹlẹ̀. Bàbá àwọn ọmọ ti tèmi gbà o, wọ́n ní bàbá ẹ̀ ṣe é bàbá àwọn ọmọ mi.
Ìjà ló dé báyìí orí fi dòwe ẹni tó bá ṣe.
Ọ̀rọ̀ dẹ̀ máa yanjú, mo nígbàgbọ́ pé máa yanjú. Bí ọ̀rọ̀ yanjú, gbogbo àwọn tó wá ń gbé gbogbo wọn kò tó mọ̀ bí wọ́n fẹ́ fojú sí.
Ẹni wò wọ́n fẹ́ fojú sí, tó bá dàbí pé mo sọ fún yín, ohun yín mo record ẹ o, ẹ má bínú, èmi dẹ̀ máa post ẹ o.
After ti ṣètò.
Mi ò fẹ́ anything ṣe pẹ̀lú social media mọ́. I don't want to have anything to do with any social media.
Ẹni wò ni máa post.
I wish I were able to very God gan ni I will not answer you. Àìmọye èèyàn ti ń pè mí látàlẹ́ àná. Àwọn èèyàn ti ń pè mí látàlẹ́ àná. Ẹ pé kí n jẹ́ ẹ kí n jẹ́ káwọn ṣe interview fún mi. I don't want to do
it. Anybody. Orí títẹ̀ mi fi ṣe lé nípa àwọn èèyàn tó ń pè mí pa fún mi Àbáṣà, ṣèbí wà àtàtì wọn kẹ́ ẹ súnmọ́ra. Wọ́n ní ẹ báwo ló ṣe máa lóyún? Àwọn ẹlòmíì kan wọn ìgbọ́rọ̀ ẹ̀mí tó ti ń da yín lẹ́bi. Tó kọ́ tẹ́lẹ̀ tó mi pé yín ni ẹ̀ náà ni o.
Wọ́n jẹ́ kó máa dé yanjú gbọ́. Wọ́n jẹ́ kó máa dé yanjú gbọ́ pé àgbàlá ló ní ẹ ló ní ọwọ́ mi. Wọ́n á spẹ̀ ní ẹ̀.
Ó dà, ẹ bá mi kí ní màmá o.
Number one, ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ bá ṣe ń dé, ohun Fúnkẹ́, Rónkẹ́ ọmọ ìyá àbèjì ọmọ aráyé lè gbọ́ yẹn. Ó lóun ò bímọ fún Àgbàlá Gabriel o. Ó ní lóòótọ́, ok, kò sọ pé lóòótọ́ làgbàlá bá òun sùn, but àwọn èèyàn sọ pé wọ́n ṣe é, but èmi ò mọ̀ o. Like, I would have called to ask her, but when I even heard that she said òun ò fẹ́ ní anything ṣe pẹ̀lú social media mọ́. Ah, the bashing for the past 2 weeks ó pọ̀ lóòótọ́ lórí ọ̀rọ̀ pé wọ́n tún ti bẹ̀rẹ̀ sí í dáwó fún wọn láti gba ilé fún wọn. In fact, with this her voice ni mo ṣe mọ̀ pé kò gbé pẹ̀lú màmá ẹ̀ for a long time. Wọ́n ní, but Star Lady said in her video that Àgbàlá knack Ronke. Ah, kò wá impossible. Like I said, wọ́n ní ó ṣe lóòótọ́, wọ́n ní kò ṣe, I don't understand, but tá a bá analyse ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ̀ get kankan tí èmi rí. Nítorí kò fẹ́ kọ́kọ́ mọ̀ ni pé tí mo kọ́kọ́ rò nípa ọ̀rọ̀ yìí, number one, Ronke was living with mama for a long time. Rachel Ayola, how are you, ma? Was living with mama for a long time, and in that village tó wà, mi mọ bí ó ṣe. So that means pé kò bá màmá yẹn gbé immediately tó ti kó síbẹ̀, bóyá ó ti fi màmá sílẹ̀ pẹ̀lú àwọn ọmọ tó wà pẹ̀lú màmá. That's what it means, because after a year tí kò rí nǹkan kan ṣe mọ́, so that means ó ti move sí city, l'Ékòó lòún gbé. Ó ti yé yín. And now when you look at this video now, tó dáhùn.
Àlàáfíà làwọn ká tún ní ẹnìkan ń pè mí.
Ẹgbẹ̀rún náà. Àti mi rí nǹkan ẹ̀, mo rí fídíò kan láti àná, mo dẹ̀ tí wọ́n mọ̀ write up kan látànà tó kàn tó ń lọ tó ń bọ̀. Mo gbọ́ ọ̀rọ̀ kan, wọ́n ní ẹ̀gbọ́n pẹ̀lú oyún fàgbàlá Gabriel ẹ̀gbọ́n.
Like I said, she never told anybody pé òun lóyún fún Àgbàlá Gabriel. Ẹ ti mọ ẹ màmá tó wá sọ fídíò ǹjọ́ yẹn was wípé èèyàn kan sọ fún àwọn. I think people misinterpreted mama on that video. She said èèyàn kan sọ fún àwọn wípé voice kan wà. Ó ti yé yín. Bóyá mo bí gbogbo wa ṣe máa ń ronú bá ṣe gbọ́ kínní yẹn báyìí, everybody fẹ́ mú spoon and fork lórí ẹ̀ pé, ah, Rónkẹ́ náà tún bímọ fún Àgbàlá Gabriel.
Ta ló tún sọ ogun yẹn?
Anyway, ìwọ fúnra rẹ tó ń bá mi sọ̀rọ̀, thank God pé ẹ̀jẹ̀ mi yé, ó súnmọ́ mi, ó dẹ̀ mọ̀ mí, ó mọ̀ bàbá ọmọ mi. So mi ò dẹ̀ gbé nìbàdàn, èmi àtàgbàlá a ti ṣe dídí ọdún kan àti nǹkan kan tá a fojú kan ra wa. Tó yẹ pé bàbá.
When I met Ronke, ó sọ fún mi, ó lóun lọ́kọ. Nigerians máa wò pé, "Ah, ìyá yìí rèé, so ìyá yìí wà láyé, oh my God, ah, kí ló ṣe màmá kíní kan kíní kan?" They will take advantage of your older adults because you are not there for them. They will take advantage of them. Mo rí i pé aṣẹ́wó tó rí Mẹ́kà ó ṣe show lórí ọ̀rọ̀ ìgbà tó gbọ́ gbogbo kiri, but ó ti late. Thank you for standing for your person though. Gbogbo inú yẹ kẹ́ ti pariwo ń gbà yẹn nígbà táwa ti kọ́kọ́ notice ẹ̀ wípé ibi tí bàbá yìí ń pa owó sí yìí, ó wrong now, not his own account. I know that within the industry, yeah, ọ̀rọ̀ Folúkẹ́ gangan, àwọn industry members kan ti believe pé òun gan kò treat àwọn arúgbó yẹn dáadáa. In fact, tí wọ́n sọ ń gbà yẹn ni pé ó máa ń yọ allege ní o. Folúkẹ́ má gbé mi lọ kóòtù, allege ní o. Allegedly, wọ́n ní tó bá fún ní owó, ó kàn máa ń ṣe envelope yẹn, kò sí nǹkan ọmọ nǹkan tó wà nínú envelope tó ń fún wọn. Ó lè jẹ́ 5,000 ló máa fi sínú ẹ̀, meanwhile ó ti gba bí 100,000 fún yọ̀kan. Allege ní o. But did I listen to that? I still worked with you, so please get that right. But most of them gan, wọn ò dúnú sí Folúkẹ́ gan, because wọ́n believe pé Folúkẹ́ náà ń cheat àwọn ìyá yẹn àti bàbá yẹn. So seeing Agbala Gabriel coming on board was like, "Oh, thank God, èèyàn kan ti di tó bá at least tó ti ẹ̀rí pé ó kọ́ ilé fún ìyá àbèjì ọmọ aráyé le." Now you guys are now saying pé Rónkẹ́ ṣe ní right láti béèrè ìwé ilé. Báwo lèèyàn ṣe ní béèrè ìwé ilé, ilé tó kọ́ fún ìyá mi? I want to know, because gbogbo èèyàn ti believe pé ìyá àbèjì ó ti kúrò nínú ìṣẹ́, ó ti nílé tiẹ̀. Ẹ̀ńtẹ́ni ó ti kúrò nínú ìṣẹ́, ó ti kúrò ní tenants, àṣẹ kò sí ìwé ilé lọ́wọ́ ẹ̀. Like you heard, she has been asking him for a long time tí ò dá lóhùn, kóhun tó ṣẹ̀ wá sọ̀rọ̀ síta. So please, gbogbo ẹ̀yin tí ẹ̀yin sọ wípé kò ń ṣe ọmọ tó mọ iyì Ọlọ́run ọba, ẹ má gbàdúrà kó fi yín tọrọ owó, kó forí yín gbowó, kó wá gbé fẹ́ lòmí. And I said for Muyideen to still insist that he doesn't want anything to do, he doesn't want to have anything to do with this guy. Ojú ẹ̀ rí, ó dẹ̀ mọ ohun tó ń rí. Ẹ má gbàgbé o, this is a guy tó máa lọ bá fọ toilet ẹ̀, máa lọ tún ọ́fíìsì ẹ̀ ṣe láràárọ̀. Bọ̀dà Muyideen tó dọmọ ọ̀dọ̀ fún ẹ mọ tójú ẹ̀ ti rí tí ò lè sọ, apart from pé ó dóyàwó ẹ̀, ẹ̀ tó lọ sínú ilé ẹ̀ tó bá tún lè ṣe. Ẹ mọ tójú ẹ̀ ti rí tó dẹ̀ ti wà ń bẹ̀, ẹ mọ tó ti gbọ́ sétí fẹ́ pé hey, etí ti fẹ́ ya. So for everyone that saying aláìmoore ni wọ́n lọ gba yàrá kan, kó tiẹ̀ wá gba half room ní Èkó àbí ní Ògùn State tẹ́ ẹ̀ sọ, ṣé kò better ní igbó tí ìyá Bèjì, ìyá Twin Love náà sọ tó ní from ibi tẹ́tí máa bọ́lẹ̀ ẹ̀ tún lọ another one hour nínú igbó kìjìkìjì? Wọ́n ní kò ṣe igbó, igbó kìjìkìjì, thick forest, desert.
Ọlọ́dún ìjọ wo? Mo ní ọ̀gá táwọn èèyàn ṣe pé mo ní báwo láti ó kẹ́sì máa lè mo lè mi ò believe ṣá. Wọ́n ní òkú kúrò àlà.
Ẹ mi ò lè fi torí pé èmi àtàgbàlá òjà, àgbàlá kì í ṣe nígbà mi. Ayé olóore wa ni. So mi ò lè fi torí bọ́lá wa ń ṣẹlẹ̀ láàrin wa ń sìn kí wọ́n dà kí wọ́n bà lórúkọ jẹ́ kí n sọ kí ìṣẹ̀lẹ̀. Bàbá àwọn ọmọ ti tèmi gbà ó. Wọ́n ní bàbá ẹ̀ ṣe é bàbá àwọn ọmọ mi.
Ìgbà ló dé báyìí orí fi dòwe ẹni tó bá ṣe.
Ọ̀rọ̀ dẹ̀ máa yanjú, mo nígbàgbọ́ pé máa yanjú. Tí ọ̀rọ̀ yanjú, gbogbo àwọn tó wá ń gbé gbogbo wọn lọ́wọ́ ìjọba wọn fojú sí.
Ọ̀rọ̀ máa yanjú tí Rónkẹ́ ń sọ òun ní tìwé ilé, wípé ẹ mọ̀ pé nísìnyí wọ́n ti ń jà, àwọn èèyàn believe pé Rónkẹ́ tú àṣírí ẹ̀ síta pẹ̀lú gbogbo oore tó ṣe fún kìnnìkan kìnnìkan, but she believes that àwọn yìí máa yanjú ẹ̀. At least ìwé wọn wà lọ́wọ́ ẹ̀. Àgbàlá has must, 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 it's a must, release the documentation of gbogbo àwọn ilé yẹn fún wọn. If not, we'll continue to call him out. Ó gbọ́dọ̀ release gbogbo ìwé ilé fún gbogbo àwọn tí ó gba ìwé ilé lọ́wọ́ wọn, and all speakers should continue. Even tẹ́ bá ṣe any other show, ẹ kọ́kọ́ pé Àgbàlá return all the documentation to àwọn tó ní ilé wọn. Every time àwọn máa sọ, because àwọn náà ní property wọn ni, it is not yours.
Tó bá wá di lọ́la, torí wọ́n ní acquisition land tiẹ̀ tún nìyẹn. Trending gist, my sweetheart Ebony. Tó bá jẹ́ pé acquisition land tí ibẹ̀ yẹn wá jẹ́, tó bá gbà lọ́la, àmọ́ kò wọ́n gbà. But for now, please return their documentation to each and every one of àwọn èèyàn tí wọ́n dá owó ilé yẹn fún. Ìwọ kọ́ ló ní property. Àgbàlá Gabriel will stand by that. Those properties are not yours. You use them to collect money to buy the land and to build on it. And so you must give every one of them their documentation. Muideen that saying he doesn't want, go and give it to àwọn tó fẹ́. We are doing too much. Kí ni trending? Continue to talk about it. Doing too much. Who is who? Who are you? Ṣé èmi mo ra kí ló ń pè é, kíní fún ẹni? Abeg. Doing too much. Who are you to tell me what to do on my platform? Who are you? Am I on any team? Am I with anybody? Who is who that will tell me what to do? Last Kenny, nobody has right to tell you what to do on your platform. If you have any other program you want to do, do it. Talk about his ills. Nǹkan tí ò dá, tí ò dá tó ń ṣe, ẹ̀yìn máa jù ú sí. Tí ò bá tí fún wọn ní ìwé ilẹ̀ yẹn, keep talking about it. Ṣebí Punch ló ti gbélé nìyẹn. Punch newspaper wọ́n ti gbé, wọ́n ní Agbala Gabriel battles fraud and sex allegations. Ah! Punch newspaper ó tún popular débẹ̀. Agbala Gabriel battles fraud and sex allegations. Wọ́n ní Ìbàdàn based cleric Agbala Gabriel is at the center of a controversy involving allegations of mismanaged donations and sexual misconduct. Mismanaged donations. It's a crime in Nigeria. Ó lè ló jà yẹn. Ó fi ọgbọ́n olè, ó fi gba owó lọ́wọ́ àwọn èèyàn. Ó fún wọn ní owó yẹn for that purpose. 419 ló ń pè yẹn. So surely ọ̀rọ̀ ẹ ti jáde sí gbogbo ayé sìn. Whether you say, I've told you, trending gist, most of these people talking about that, àwọn elébi tó wá sórí social media láti wá gba owó lọ́wọ́ Àgbàlá Gabriel kọ́ lè máa tún lórúkọ ṣe. O lè rí any reasonable person tí ó máa wà tí ò ní wò pé nǹkan tí bàbá yìí ṣe. Come on, you can't say you're running charities and then you're getting people's money, ó wá ń gbé sápò tiẹ̀. That's not charity. Forget about all the sexual allegations. Though he's using his position as a pastor to do that one. There is no CAN in Nigeria. Forget about Christian Association of Nigeria. If they are really there, they will look into activities of most of these pastors. Agbala Gabriel is not the only one. I saw The Chosen. Ètò pẹ̀lú ẹ̀ ní The Chosen yẹn. Mo rí èèyàn kan tó jáde tó ní Chosen, òun jẹ́ Chosen, òun jẹ gbèsè owó shop. Kéèyàn lòun jẹ gbèsè owó shop. I will ask my husband to send it to me. Ó lóun jẹ gbèsè owó shop 2 years. Wọ́n náà wọ́n sọ di 250,000. Her own testimony in the church of God is that she has been owing and they increased the money to 250, and she called God and pastor prayed for her and she said, "I am a chosen, I am a chosen, forget about the debts." Wọn ò dẹ̀ béèrè owó ṣọ́ọ̀pù mọ́ lọ́wọ́ ẹ̀dẹ̀ ni kò sówó, ó ń gbé, ó ń lo ṣọ́ọ̀pù lọ́fẹ̀ẹ́. I am a chosen. Oníjìbìtì chosen, olè chosen, because number one, the owner of that shop, bóyá tó fi ń jẹun nìyẹn tó fún ẹ, ẹ wá lọ lo oògùn lẹ́fi gba ṣọ́ọ̀pù lọ́wọ́ èèyàn yẹn. Kò ń ṣe chosen kankan. Did God tell you pé kò jẹ́ kí àgún aláàgùn kó gbẹ̀mú ẹ lára? That is bad. That is not Christianity. That is wickedness. Christianity ò ní kó gba oògùn alẹ́ olóògùn kò fi sára. Ẹjọ́ bá mi wá sókè, àwọn bíbí tí ń wá síbí. Kò ní kó mú oògùn olóògùn kó dà mọ́ tiẹ̀. That is number one. Chris Okafor, the other pastor, double double pastor, òun náà wà bẹ́ẹ̀ tó tún ní òun kíní tóun ṣe, kí ló ń pè apology tóun ṣe, òun withdraw ẹ̀. You suspended him and you brought him back to start his work of God.
My willy's bigger than anything.
Ẹ bá mi gùn kẹjọ, wọ́n ti dé. My darling, àyànfẹ́, mo ti jùlẹ̀.
Táwọn èèyàn bá gùnkè, wọ́n á lè bá mi kún bíbá ìsọdà wọn ò ní gùnkè mọ́. Ó yẹ yín, a man of God, at the end of the day, òun ló tún lè yìí ṣẹ́rí ṣe ń gbọ́ ṣẹ́rí ló bú ìyá olóríire. How are you, sis? Wọ́n ní Baba Suebebe they should exhume his body. I don't know, is his body there? Is Baba, thank you, Teddy, ẹ ṣé gbogbo bóyá bá mi ṣàjókòó síbẹ̀ o, ẹ ṣé. You understand? So you can imagine what is CAN doing on all these allegations that's going on. They have kept quiet. At least wọ́n máa tún gbọ́ ti Àgbàlá Gabriel yìí. Maybe with this news tó wá wà lórí kinní sìn tó ti wà ní orí Punch, maybe they will do something about it. So many pastors are committing atrocities and they are not doing anything about it. It's so unfortunate. But they were quick to stand up when Ini Edo did her Dirty December film. Lórí ọ̀rọ̀ orúkọ lásán, you came up immediately to talk about it. But look at wọ́n ní Baba Suebebe was not buried there. Demola refused. Wọ́n ní kò jẹ́ kó bury Baba Suebebe síbẹ̀, ṣẹ́ gbọ́. Can do more of what you are called for. If Christianity is real Christianity, this is a man that is using Christianity to defraud people. His name is Agbala Gabriel. Yes. He's using Church of God to defraud people. And I don't know the body that is looking after donations and charities, NGOs in Nigeria. Please look into the books of Agbala Gabriel. He's running an NGO, collecting money from vulnerable people from abroad. Tó dẹ̀ máa lóun fẹ́ fi ṣe nǹkan, is not using it for what it is meant for. For all the sexual allegations, it's for CAN to look into that. If CAN lóòótọ́ lóòótọ́ lè ṣiṣẹ́ tó yẹ kẹ́ ṣe policy. Àbẹ́ ìṣinú ni ẹ̀rí mi ń bẹ̀ ni. Àwọn bíbí máa ń parọ́ wọn láwọn ò rí mi bí ṣe wà yìí, ẹ̀ ń ṣunú. Ẹ jẹ́ ẹ bá mi máa power tap, ẹ jọ̀ọ́, kò wá active ni. Wọ́n ní the life is not active, please just power tap, that's all. You know? No, EFCC is for the book, his books, which has to do with the donations he got and what he used them for. Do you understand? But CAN, for the Christianity part that he's doing, is ṣé mo inú Christianity yẹn lọ́dọ̀ sí mú gbogbo wọn ló ń dó wọn, ó ń dó wọn ṣeré ni. Báwo ni man of God ló yẹ pé gbogbo allegation wọn tí ó bá ṣe pé ìwà tó ń wù ni, wọn ò ní sọ pé ìyá àbèjì ọmọ aráyé le ọmọ ẹ̀ ó bímọ fún. Thank God she has come out to debunk it pé kò ń ṣe òun lòun bímọ fún o. Though one will have wondered, ọmọ ìyá àbèjì ọmọ aráyé. Anyway, tí wọn bá wà sexually active ṣá, kó máa tọ́jú ara ẹ̀. Ẹ jọ, Mr. Adigun, ẹ máa bọ̀ lókè, mo ti jù wọ́n nù. Kò yé yín. Mi ti ẹ mọ̀ nítorí pé kíní yẹn automatic ni, mi mọ̀ bí ṣe máa yọ kúrò automatic. Please, ta ló mọ̀ ṣe? Ẹ mo ti try ẹ̀mí ìrí ṣe ni màá wò. Do you get me? Ẹ imagine, ó ti jáde sí because of ìwà tó ń wù náà lọ ṣe wò pé ọmọ ọlọ́mọ bímọ fún and ọmọ ìyá àbèjì ọmọ aráyé le. Mo mọ̀ kó sọ pé ò fẹ́ bẹ́ anybody sọ̀rọ̀ o. Jọ bá mi lọ mú òbú ẹ kó bá mi tá ẹ̀. Mo fọlọ́run bá bẹ̀ ẹ́. Ọlọ́run ti ṣèyanu fún ọ, dàpọ̀ ti bí mẹ́rin ló ti bí sí wọn kọ́ ọmọ fọlọ́mọ at 47, oyè ní ọmọ 9 months lọ́wọ́. Tọ́lọ̀ ti ṣọkùnrin tó ṣobìnrin fún ẹ. Ẹ̀yin lè lẹ́ ń wojú Ọlọ́run yìí nínú family. Mo mọ̀ kó wọ́n nìkan ló kù lọ́wọ́ màmá, ṣùgbọ́n wọ́n ti pọ̀ ńlẹ̀ already látọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ tó kú. Kí ló dé? Ó máa gbé máa ṣe báyìí chukwu chukwu, kò dókó kò dókó kò dókó lóòótọ́ bọ́tá mọ́ wọ́n nǹkan ṣe sí ẹ. Big girl, ọmọ 9 months lọ́wọ́ ẹ nínú kòsíkòsí. Tí bí wọ́n ló ń sọ̀rọ̀ fatafata lọ́dọ̀ Folúkẹ́ níjọ́ ẹ pẹ̀lú màmá Esabod tó ń sọ wípé ẹ jọ̀ọ́ ẹ̀yin Nàìjíríà, ẹ help màmá ẹ, màmá ṣe kíníkan, màmá ṣe kíníkan. Tó lọ́n bá ti fún ẹ tí wọn náà níṣẹ́ tó dá lọ́wọ́, oúnjẹ ló fẹ́ máa tà ní gbogbo ìgbà yẹn o, kó tó kọ àgbákò Àgbàlá Gabriel o. Owó tí wọ́n dá sọ́wọ́ Folúkẹ́ Dáramọ́lá ńgbà yẹn, ó ti gba ṣọ́ọ̀pù nínú ẹ̀ tó fẹ́ máa ta oúnjẹ lọ́nà Agége side or something. Ìgbà yẹn mo ní kó lọ gba owó yẹn so that a lè fi at least ó ní ó dàpọ̀ bọ̀ owó yẹn jẹ́ mọ́ òun lọ́wọ́ or something like that.
So she couldn't get the money together as whole. Tó bá jẹ́ pé o ti gbọ́, at least no matter what, tó bá jẹ́ pé oníṣẹ́ tó ń ṣe ni, okó dídó gan, mélòó mélòó lèèyàn fẹ́ dó nínú àwọn ọmọ lónìí oko? Ṣé nísìnyí àwọn ọmọ tó bí sílẹ̀ gan, ṣó ti tọ́jú wọn tó? Your mother needs you. Instead of kó máa pọnmọ sílẹ̀ yẹ́yẹ́yẹ́, ó bá ṣe ń bú ẹ tó ń fọ́n yẹ̀yẹ́ wípé ẹ̀kọ́ máa ń tọrọ owó ni. I can see that in this video, in this kìíní gan, olófẹ́ fẹ́ anybody sọ̀rọ̀ lórí social media mọ́ because wọ́n ti wọ́ ẹ gan. Káàdì wọn náà gbọ́mọ 9 months lọ́wọ́ ni wọn ò ní lágbàlá ló dún ẹ lóyún. And because àwọn èèyàn ti ń sọ pé wà àtàgbà láti ń dóra yín, òun làwọn èèyàn ṣe tún sọ, because àwọn tó ṣẹ̀kẹ́ fún woman yẹn á jẹ́ pé àwọn tó wà nínú inú kínní, inú camp tó ti rí bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́ ń ṣe tẹ́ ń ṣe. Most of you tẹ́ máa wá tọrọ owó lórí social media, mi ò sọ tiẹ̀ mọ́ o, mo ti rẹ̀. Most of you, ẹ máa ń fọwọ́ ara yín ṣera yín ni. Mélòó lolówó tẹ̀rí tó bímọ jọ, tó bímọ jẹ yẹyẹyẹyẹyẹyẹ jọ? Go and do family planning. Ẹ lọ ṣe family planning. Àwọn tẹ̀ ń tọrọ owó lọ́wọ́ wọn gan, owó náà wọ́n ń struggle ni. Ẹlòmíì ní opportunity láti máa bímọ gan. Ẹ má fi wé àwọn ti Germany o, wọ́n bímọ jọ ń bẹ̀ because wọ́n gbà wọ́n bẹ́ẹ̀ ni o. Island nígbà táwa náà wà láìláńdì, ó lè bímọ mẹ́jọ jọ nígbà yẹn bọ́bí ìmọ̀ bóyá nísìnyí. Ẹ má fi ayé wé wọn, Nàìjíríà lẹ́yìn wà. Even àwọn ẹlòmíì ní opportunity láti máa bímọ jọ bẹ́ẹ̀, wọ́n wo orí ara wọn ni pé kí ló dé tí máa kàn jókòó tí máa dé lẹ́dẹ̀ síbí. Ọjọ́ ọ̀la àwọn ọmọ yẹn ń kọ́. Ẹ̀yin níbi tẹ́ ti ń tọrọ àti jẹ àti mu, ẹ̀ tún máa bímọ jọ, ẹ̀ máa kó bùkátà yìí sáwọn aráàlú òyìnbó lọ́rùn. Kí ló dé? Ẹ máa ní àwọn ẹbí yín kan, ẹ̀wọ̀n ọ̀dà wọn ò nífẹ̀ẹ́ yín. Ṣáwọn lọ́mọ yín kẹ́ máa dúkó láì lo protection ni? You can have fun, enjoy your sexual life without having a baby out of it. When you've had enough, ìwọ tó ti, when you already have three or four children, o tún wá mọ́mọ́ mi, o tún, ah, kí ló dé? Ọmọ 9 months with a 47-year-old woman. Ọmọ, you're a woman. Your brother's children are there for you to look after. Your own children tó ti bí tẹ́lẹ̀tẹ́lẹ̀, because you told me pé bọ̀bọ́ yẹn ò ní kò ṣe tó ní lárí bẹ́yẹn, ìyẹn tó fún ẹ lóyún last month tẹ́lẹ̀ o. So for you to start to still have a baby, ìmọ̀ tó ní kí n fi kíní product yẹn sí. You understand? Ronke, please, lọ tún ẹ ṣe o. Ìyá Ìbejì needs you. Yes, she needs you more than ever. Look after your mother. Tó bá máa dókó sí, lo condom. Jọ, nítorí Ọlọ́run. Òun ló ṣe ń bú ẹ kó bùkátà yín ẹ kó wá sórí social media. Ẹ jẹ́ fẹ́yìn tèmi láyè. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ ganu sí.
Ọ̀rẹ́ méjì, ta ló bímọ?
Ọmọ ìyá Ìbejì, ọmọ aráyé lè lọ ní ó ní òun ló bímọ fún Àgbàlá Gabriel. So a ti wá gbọ́ voice note ẹ̀ lẹ́nìí pé ó lóun Àgbàlá Gabriel kan ló lu ọmọ, ló na ọmọ, ọkọ òun kan ló lu ọmọ o. 9 months, yes. Ẹ
Kò ní ṣọ́ńdọ́kọ́.
Ah, oṣù mi, 9 months lọ́mọ o.
Àbí Ṣẹ́gun ló lọ́mọ ni?
Kò wá impossible. Ah.
Ṣẹ́gun ló fún lóyún.
Ah.
Ṣẹ́gun Àdìgún.
Ọkùnrin Ṣẹ́gun sọ̀rọ̀. Ẹ̀yin tèmi, Queen ṣẹwà, okay ma. Sister Queen, ẹ tí Ó yá, ẹ sọ̀rọ̀.
Sọ ká tó wọ prayer. Òun nìyẹn ń sìn. Ṣèbí ó ní ó ń ṣe bí ẹlẹ́mìíkẹ́mìí. Òun ní punch punch of all people, ó ti gbé. Ó ti gbé ní pé ó wà sexual kínní. Dẹ̀ ó kò lè kò tọ́jú owó, kò ṣe báyìí lọ. I don't know, ẹ̀mí ìmọ̀ nǹkan tó máa le, at least wọ́n àwọn jáde.
Ẹ má sọ.
Lára wọn. Pé kàkà tó yẹ kó wá túbá kó má bàa ṣubú, ó ń fi agídí, ó fi ń gbé. Ṣé ọgbọ́n ọmọdé la máa pè léyìí ni, àbí frame tó ní ló ń kú gàràgàrà?
Frame yẹn ni, frame yẹn ni.
Gabriel, àwo ah, the frame character, but we just want you to come and do the needful and gbogbo lè tó ń ṣe má jẹ́ ntọ́ ẹ̀. Kò sẹ́ni tó fẹ́ kó jábọ̀ tó láwọn obìnrin kan sọ pé ọ̀nà fẹ́ kó jábọ̀. Ta ló ní pé ṣáwọn gbàdúrà ká lọ́mọkùnrin kan ló jábọ̀? Ta ló gbàdúrà pé kọ́mọ òun jábọ̀? Kò sẹ́ni tó ní kọ́mọ òun kọ́mọ kankan jábọ̀. But nǹkan tó ṣe, ó wà glaring tẹ́ pé everybody náà rí ní pé ilé fraud ló ṣe. Òun take advantage pé torí pé wọ́n ti ń pè ní daddy, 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 òun wá ń dẹ̀pọ̀ bolẹ̀, bẹ́ẹ̀ ló ń kó fún ọ, ló ń dáàbò ṣọ́ ní kò fi ṣògùn àwúre ni.
Ó jọ bẹ́ẹ̀.
Àti àgbà àtọmọdé ló ń kì mọ́lẹ̀. Òòrùn rọ́bà dáàbò bò ẹ́.
Ó kàn ó pa wọn pásítọ̀ lójú. Ṣẹ́gun ògbọ́n kan tó sọ, wọ́n ní wọ́n ló fún Rónkẹ́ lóyún.
Èmi kọ́ mo fún lóyún, mi ò rí bí gan, mi ìdá mọ̀ gan.
Brother mi kọ́ ló fún lóyún o. Ní Akins, ọmọ 9 months ló wà lọ́wọ́ ẹ̀.
Kò dẹ̀ sọ síta ìgbà olólóye tí kò sẹ́ni tó mọ̀ débi tó máa sọ káyé ìmájì. Ó dẹ̀ ń tọrọ owó pé kọ́ bẹ́ẹ̀ tọ́jú yẹ kọ́ ṣe bá kọ́ ṣe mí ìwà ìwọ fúnra ẹ̀kọ́ dẹ̀ kiri ó serious, òun dókó kiri torí ẹ̀ ń gbàdàgbà blogger bá ń sọ àmọ́ kí ni ìyá yẹn sọ, àṣé ìyá yẹn mọ̀ nǹkan tó ń sọ. So lazy girl. Ah, ó ga fún àwọn atátún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ atún ṣe kí ni atún bẹ́ẹ̀ àwọn ní we need to know the baby of father. Well, òun kò ṣe nídìí ká mọ̀ òun.
Wọ́n ti dákọ̀ baby father ẹ̀, ó ní Akíngbadé, ó lọ́kọ òun ni.
Well, problem ti ẹni kò ṣe ẹ̀kọ́ àwa òun ni òun ni kó tọ́jú yẹ ó yẹ ṣe lábàdàbà kiri mọ́ òun ni pẹ̀lú sísọ tí màmá ẹ̀ wà àwọn òṣèré ní problem pẹ̀lú Rónkẹ́ kan tó bá ń kó fa ayé ẹ̀ ṣe. Bàgbálá Gabriel ní kó ṣe kíni, kó yé fi fame àbí kó yé forúkọ Ọlọ́run, kó yé fi jalè Ọlọ́run, kó yé fi jalè àwọn ọmọ ọlọ́mọ àtobìnrin àtàgbà àtàrúgbó. Ọ̀tá àwọn àfútà nìyẹn. Ọlọ́run aṣáà gbogbo àríkó sọ́wọ́ o.
Àmín o.
Sọ́wọ́ àwọn pásítọ̀ èké tó máa sọ pé fẹ́ẹ́ mú ẹ̀pọ̀dẹ̀ lọ́ máa fi ṣe kíni tó bá ti wọnú ilé tán, ọmọ á máa dìnnà pé èèyàn Ọlọ́run kan ṣe, Ọlọ́run ṣe bí dáadáa o. Jésù tẹ gbójúlé, èèyàn mélòó ló rape, èèyàn mélòó ló bá sùn ẹ? But wẹ́ ẹ máa forúkọ Ọlọ́run, ìdájọ́ ṣáájú, ìdájọ́ yóò sí lọ́wọ́ wa o.
Àyànfẹ́.
Ìdájọ́ sí lọ́wọ́ Ọlọ́run.
Àyànfẹ́, àǹtí Àjọkẹ́.
Yes, sir.
Àní mo gbọ́ bí kan wọ́n ní bí Jésù wá láyé, wọ́n ní tó bá wá ní ayé ìsìn, wọ́n ní máa corrupt ẹ̀.
Wọ́n máa corrupt ẹ̀, àwọn ọmọ sí tiẹ̀ burú.
Wọ́n máa corrupt ẹ, wọ́n mọ̀ pé ṣé Jésù náà ń sọ mà Jésù fine gan.
Sẹ́yìn ní Jésù rí ni.
Àṣìbáráwòrán àwòrán.
Àwòrán ẹ̀kọ́ yẹn o, àwòrán tó ń gbé kiri oṣù, àwòrán Jésù o.
Wọ́n láwọn ọmọ ìgboro sí máa jẹ́ sẹ́ẹ̀.
Àwòrán Jésù kan yẹn o. Ẹ tó wà sí fíìmù ẹ̀ nìyẹn o, ó ti jáde o, pé nǹkan ní Jésù o. Kò sẹ́ni tó ráwòrán Jésù rí o.
Wọ́n Àgbàlá ṣàlọ́ bẹ́ẹ̀ yé má forúkọ Ọlọ́run, má fi bàyé jẹ́. Kò sẹ́ni tó ètè, kò sẹ́ni tó fẹ́ kó jábọ́. Wọ́n àwọn tó wà bá àwọn mọ́mì sẹ́ni wọ́n ń correct ẹ̀.
Ah, Àǹtí Yínká TNT. Wọ́n ló bá wọ́n máa dó Jésù pa ni. Àǹtí Yínká, how are you, sis? Love you. Wọ́n ló máa dó, wọ́n máa dó Jésù pa ni.
Láti ìgbòlókò. Láti ìgbòlókò sọ ni.
Àǹtí Yínká Olóko.
Ẹ ṣe rí pé mi ò parọ́, àti Àjọkẹ́, ẹ rí pé mi ò parọ́.
Àǹtí Yínká Olóko.
Wọ́n máa corrupt Jésù àti bàbá èdè tó bá wá láyé ìsìn.
Lọ́rọ̀ ẹ̀yin tẹ́ bá ní kọ́ dídó lóògùn pé kọ́ ọmọ odò náà Àgbàlá Gabriel ti dó gbogbo ẹ̀ pa òun ti dó àtìyá àtọmọ àtàgbàlagbà àtọmọdé. Ẹ máa bọ̀, ẹ wá sọ sí iyọ̀ àti ìkọlógbó, ẹ wá sọ sí o.
Ẹ fà àǹtí Yínká lẹ̀, wọ́n ti comment, ẹ fún wọn lẹ̀. Ó yá, ẹ máa sọ̀rọ̀ lọ.
Student àti ká ti lé kan òun ni wọ́n ní kọ́ mọ́ tọ́jú ara wọn, so student wọn ti lé kan kọ́ wá sọ sílẹ̀ bóyá ó dáa àbí kò dáa, kọ́ jẹ́ ká mọ̀ sí. Arise my case.
Thank you so much, sis. Thank you. Next person. Ahmed Ali, you want to join? Who are you? Can you speak my language?
Àjọkẹ́, jẹ́ ń bọ́lẹ̀ fún TNT kí n gbọ́ nǹkan tó
Wọ́n ò sí ńbẹ̀, wọ́n wá, àwọn wá. TNT sọ̀rọ̀, wọ́n ò sí ńbẹ̀. Wọ́n request. Ó yá, ẹ sọ̀rọ̀. Next person.
Queen ó ń gba doggy lọ́wọ́, Queen gba doggy lọ́wọ́.
Queen ò sí ńbí. Olúwa ṣe mí lóore pé ọkàn help condition wà lẹ́ẹ̀kan.
Queen yìí wo ló gba doggy? Queen yìí wo ló gba doggy?
Queen
Àti Ayọ̀fẹ́ àtànà.
Asao now, asao now.
Ẹ̀rí bíbí doggy ni.
Àwọn náà kò mọ tábà tẹ́ bá ti ní tẹ́tẹ́ sí máa tẹ́ bá ti tẹ́ sí máa kẹ́ gba doggy lọ́wọ́.
Ẹ ṣe.
Ẹ fi jọ ó sí, ẹ fi jọ ó sí.
Kí ni?
Ṣe rí nǹkan tí mo fẹ́ sọ? Ṣe rí Àgbàlá kò lè gbọ́ràn o. Gbogbo ariwo tá à ń pa bí ìgbà tí ó ń fi wájú disco ni.
Okay.
Ẹ bá rí àwọn òkú ọ̀rọ̀ tó ń sọ sí ìyálájé.
Again.
Tó ń pẹ́ wàláì. Ṣé àmọ̀ pé téèyàn bá ń báyọ̀ wí, èèyàn mọ̀ pé ọ̀rọ̀ yẹn tòun ni.
Tèmi ni.
Ó ní ẹni tó bá rò bóun pọ̀ òun tó bá ìwé tó ní já òun bọ́, Ọlọ́run á já wọn bọ́, Ọlọ́run.
Is a lie. Níbo nìyẹn wà? Ẹ fún mi ní.
I'm telling you.
Èmi ò.
Ẹnìkan ló post ẹ̀ sí mi, màá lọ wá àtẹ̀dẹ̀ sí yín. Ó tún jì ń sọ̀rọ̀, ó jì ní ẹnu. Ẹ tó yẹ kó ti fọ ọlọ́pàá gbé, kó ti fún un lọ́rùn pamọ́ nu prison.
Kan fún ẹ àwọn.
Tó yẹ kó fọkùn fà á lọ́kàn méjèèjì, kó fà á kó máa kó máa pọ̀ Kódà.
Hello. Bọ́láyìnwá.
Ẹ wò, gbogbo èèyàn lọ́sọ pé fún lóyún báyìí, ó fún lóyún, ó fún lóyún. Mélòó la wá fẹ́ rí kà? Mélòó? Ṣé òun nìkan ló ń já táǹkì epo nítorí kò yé mi?
Gbogbo wa ní láti bombard ẹ̀. Ẹ àṣẹ gbọ́dọ̀ relent lórí ọ̀rọ̀ ẹ̀ because kò fẹ́ gbọ́rọ̀. Ó tún máa padà lọ ṣe ó máa ta lókè kí ló dún.
Ẹ jẹ́ ń dìrì lé òkè nǹkan ẹ̀mí òmẹ́ni náà tó ó ké bí èkúté.
Ẹ so.
Ike mọ̀ kó dẹ̀ ṣe hán
Lórí ẹ̀ o. Ẹ má jẹ́ ká relent lórí ẹ̀ rárá rárá. A gbọ́dọ̀ máa bombard ẹ̀ every day, every time, because ìwà àbàjẹ́ ẹ̀ ó dẹ̀ kó máa ti limit díẹ̀ ń sìn toró ti rí pé aṣọ ti ká lójú eégún. Òun ni woman.
Wọ́n ní old video ní Queen, wọ́n ní old video ní. Mo ti jà, mo ti jù sílẹ̀, màá máa jù sílẹ̀ káwọn èèyàn ti wá gòkè. Ẹjọ́ iye èèyàn wá gòkè padà, àwọn wèrè yìí tún ti dé.
Ẹ gòkè, ẹ wọlé, gòkè, ẹ wọlé.
Èèyàn ti wá gòkè.
Wọ́n ní ta ló sọ pé old video ni?
Àwọn èèyàn sọ bẹ́ẹ̀, ìyá olóríire sọ pé old video ni wọ́n ní last year ló ṣe. Mi ò kó ń sọ̀rọ̀ rárá, mi ò kó ń sọ̀rọ̀ rárá, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀ rárá.
Ok, kò sọ̀rọ̀ rárá bí.
Ẹ kò sọ̀rọ̀ rárá, kò sọ̀rọ̀ rárá, kò sọ̀rọ̀ rárá sáà náà.
Òótọ́ ni bọ̀ tó bí ẹ̀kọ́ báyìí láì ṣe kó fi ń jókòó. Ìwọ kan ló bẹ́ẹ̀ délé, ló bẹ́ẹ̀ délé, ló bẹ́ẹ̀ délé.
Ṣẹ́jọ́ ẹ̀ wá ni, ẹjọ́ ẹ̀ pọ̀.
Ẹ́ àwítọ́ ló ń ṣe fẹ́jíà.
Ẹ ṣe Ìṣọ̀lá.
Ọmọ àlè ṣẹ̀rẹ̀kẹ́ ṣẹ̀rẹ̀kẹ́ dídìdí.
Ó ń ṣe facial, kò wá ní ṣe facial, ó ń ṣe facial náà.
Àwọn ọkọ ẹ ti wọlé o. Mr. Ìṣọ̀lá ti wọlé, àwọn ọkọ kébù nìyẹn.
Wọ́n ní he posted prayer today. Fine baby, come up so that you help me hold this place. Àwọn ọmọ burúkú yẹn ń wọlé.
Àwọn ọkọ ẹ nìyẹn.
Mr. Ìṣọ̀lá, àṣírí ẹ̀ ti ṣe rárí sìn, Punch ti gbé jáde.
Ẹ ká ilé ẹjẹ́ sáré sọ̀rọ̀.
Ẹ káalẹ́ mà, Olúwa ṣe mí lórí, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Afẹ́káwọn èèyàn bá wa gùnkè so that àwọn wèrè yìí, if not, máa sá lọ ni.
Ẹ jẹ́ sáré, ẹ ká ilé gbogbo ilé.
Ẹ káalẹ́ mà.
Mo ka Punch yẹn. Mo ka Punch, so mo click, mo lọ ka gbogbo ẹ̀. Ṣé àwọn kan tó bí mi nínú ọmọ stupid boy yìí? Oríṣiríṣi. Bàtà àwọn Punch láwọn lọ gba ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ náà. Ó ní ẹ ṣèbí.
Hello, Tani. How are you?
Ta lélẹ̀ àwọn wèrè?
Àwọn wèrè àní mo ní káwọn èèyàn wá gùnkè, ẹ̀yìn èèyàn wá gbọ́ ẹjọ́ gùnkè, kẹ́kọ̀ọ́ jókòó síbẹ̀ kẹ́ máa sọ̀rọ̀.
Ó ní ní stupid boy yóò ní ṣe, ó ní bá ṣe wọ́n ṣe bẹ́ẹ̀ fáwọn bàbá Adébóyè àti bàbá Oyèdépò.
Can you imagine?
Àbúrò ẹ ti dàrú ní Gabriel.
Màá kà á sí, mo ṣe ń bi.
Ayọ̀ gbá lẹ́nu ẹ̀. Bàbá irú ẹ̀ tí bàbá Adébóyè ò bá ṣe pásítọ̀, PhD in applied mathematics ni bàbá yẹn ni.
Ṣé mo sọ fún yín pé kò lè gbọ́rọ̀?
Can you imagine?
Wèrè ni ẹ́ ni. Irú ẹ̀ ó fara ewé bàbá Adébóyè.
Mama Sly, thank you.
PhD in applied mathematics ni bàbá yẹn.
Imagine.
The disciples. Òun fara ewé Oyèdépò, orí ẹ̀ ò dá, ìwọ stupid boy yìí. Bá tí mo wo Punch yẹn, mo gbọ́ nǹkan tí ó sọ tó send náà, wọ́n ló send ẹ̀ sọ́dọ̀ àwọn kánìmì tí block ẹ̀sìn mi náà bá gbọ́. Ṣe gbọ́ nǹkan tó send sórí kinní fáwọn pé wọ́n ṣe bẹ́ẹ̀ fún Jésù náà.
Mi ò rí yẹn o, níbo ló tún jù yẹn sí?
Ah, màmá Esabod ní sọ lọ́wọ́, mo kàn rí dẹ̀ lórí.
Ó dà pé last year ní gbogbo yẹn.
Ó wà lórí YouTube. No, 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 no. Ó ní àdáyín mo tẹ̀gbá bó ṣe pé wọ́n pé àkọ́ má bínú pé wọ́n persecute àwọn ministry for the like 2 weeks, pé wọ́n ti persecute àwọn ministry, pé wọ́n má bínú nǹkan bó ṣe wọ́n ṣe fún Jésù bẹ́ẹ̀, pé ẹni tí ó bá ṣe dáadáa ló máa persecute àwọn tó bá ṣe dáadáa ní ayé ni àwọn tó bá ṣe dáadáa wọn ní nǹkan tó máa gbà lọ́dọ̀ Ọlọ́run.
Bonjour, je m'appelle.
Ó ní àwọn yìí tó máa fẹ́ what?
Mo ti jù ú nù.
Okay, so ní French ẹ̀ wọ́n ló wà ní Facebook page ẹ̀. Tẹ bá rí black tó kún.
That is his song o. TGM, okay, TGM, èèyàn wa ni wọ́n, wọ́n that is his song o.
Tẹ bá rí, no, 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 ilé yóò sọ ó send voice note ni. No, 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 no. Ìyẹn kọ́, ìyẹn kọ́, ìyẹn kọ́, ìyẹn kọ́, jẹ́ kí n wá. Ẹ jẹ́ wá kí n fi ẹ̀ fún yín. Bíi 7 minutes ni ó send voice note yẹn. Ó ní.
Èmi ò rí yẹn.
Àwọn brethren kọ́ má bínú pé torí wọ́n ṣe ṣe fún Jésù nìyẹn. Mo náà wọ́n bó stupid ni.
Can you imagine?
Blaspheme Jésù.
Ẹ jẹ́ kí n ka ti kìíní. An Ibadan, Oyo State-based cleric, Kayode Amusan, aka Agbala Gabriel, has been accused of sexual misconduct and mishandling of donations raised for sick individuals. For years, the cleric cultivated an image online as a compassionate pastor whose ministry frequently rallied support for the sick and vulnerable. Videos of him praying for struggling families and appealing for financial help Often circulated across social media platforms, earning him admiration from many Nigerians who viewed him as a cleric committed to charity. But in his recent days, that reputation has come under scrutiny. A series of accusations now spreading across Facebook, TikTok, and Instagram placed him at the center of a fierce online debate involving claims about medical fundraising for a sick woman and allegation that he fathered twins with a former backup singer in his church. One of the controversies Saturday Punch gathered emerged from the case of a woman identified as Morenikeji, who reportedly suffered from a spinal condition and whose medical condition had previously attracted public donation. In a viral video, Nollywood actress Foluke Daramola spoke about the circumstances surrounding the woman's case, revealing that she had earlier contributed to raising funds for the surgery. According to Daramola, she later learned that the patient family went to the pastor for help. She said, "I initially raised money for that woman's surgery." Ah, did Foluke raise money for Morenikeji? Mr. Ishola, ah, torí mi ò gbọ́rú ẹ̀ rí o. Ah, bóyá ó ṣe mistake ni. "I initially raised money for the surgery, which wasn't enough. But as soon as the family took her to Agbala Gabriel's care, I withdrew." Oh, bóyá wọ́n lọ mix ẹ̀ mọ́ ti Ìyá Ìbejì ni. Later, I got to know that Gabriel abandoned them and failed to provide the support of a good accommodation and surgery he promised. Or mix it up ni. The woman's daughter also alleged, okay, one mix it up ni. The woman's daughter also alleged in the same video that she took her mother away from the cleric due to concern over how the situation was being handled. While that controversy was still gaining attraction online, another allegation surfaced. A popular blogger known as Iyalaje Culture alleged during a live broadcast that the cleric was involved in mismanagement of donations and sexual harassment with women. According to her, one of the women, Bolu, was a former backup singer in the pastor's church who became pregnant for him and later gave birth to twins, Baba Ibeji. She was about 23 when the relationship started, and she's now 25, the online commentator claimed. Agbala Gabriel initially denied the pregnancy, but after pressure, he later accepted responsibility and rented a house for the lady and the twins, she added. The claim was also echoed by a charity advocate, Princess Adeyinka, who alleged that she personally intervened at the time the matter first surfaced. She said Agbala Gabriel impregnated Bolu and refused to take full responsibility initially. "I went to him myself to beg him to take responsibility when I first heard about it, which he denied initially, but later took responsibility." As the allegations spread rapidly across social media, supporters and critics of the cleric clashed, with some defending his years of charity work while others demanding greatly transparency. The cleric, while reacting to the allegation, told Saturday Punch he was innocent. As how now? He said this is how they try to bring ministers of God down. Ah, all ministers. Ah, ẹ jọ̀ọ́ bá mi máa power tap 1 hour still. He said this is how they try to bring minister of God down. All ministers who became famous faced this kind of lies. Ah, we see men of God like Pastor Adeboye. Eh, kí ló kọ ẹ? Dẹ́kun dẹ́kun tó bá tún dárúkọ daddy mi the Lord. Ó máa ṣẹ̀sín. Má dárúkọ bàbá yẹn mọ́ o. Má fi wéra ẹ o. Òun ló fẹ́ fi wéra ẹ tó lọ ra land tó fẹ́ máa gba tó ń gbà wọn tó ló ń kọ.
Ṣé K1 ní kó wá dárúkọ ni?
Ah! Trending gist, be careful. My own father, Awujale, take your time. Now, he said that is how they try to bring ministers of God down.
Ó kọ sọ́ni.
All ministers who became famous face the kind of lies. We see men of God like Pastor Adeboye and other famous pastors being dragged on social media every day. This is just how they do on social media, making false allegations. Agbala, Agbala Ekpon, Agbala, touch your toes. For you calling Pastor Adeboye into this. Oh, my kí Ọlọ́run bá ẹ wí. Number one, níjọ́ wo ló gbọ́ kọ́ pé Pastor Adeboye pé ó fún èèyàn lóyún? Níjọ́ wo ló gbọ́ pé wọ́n pe Pastor Adeboye wípé ẹ wọ́n ní kí èèyàn kan touch toes ẹ̀?
Níjọ́ wo ló gbọ́ tó Pastor Adébóyè wípé ó kọ́lé fún yàn, kò sanwó, ó talé fún yàn mẹ́fà? Agbala Gabriel, what you were accused of, it's quite different from any other thing. Number one, they were donating money into your charity account and you lied to them. You will collect 100 million and you will tell them it's 5 million you got. That is number one accusation. Number two, when Ashiri come and sue with Morenkeji, it was because Morenkeji was collecting money into her account and you were collecting the money back. You were sharing in public donation. Public donation tó fún ẹni tí ààrẹ wà lára ẹ̀, somebody who was sick and on bed. Punch is lying o. I am telling you, I am telling you the truth o. Morenkeji, come and call her, she will tell you what happened. Punch, you know what happened? Moronkeji came to him for donation and he gave the public Moronkeji's account. Punch, you know what happened? When they donated 8 million to Moronkeji, he collected 4 million out of it. He shared it one by one, side by side. I am selling gas to help me o. That was what happened though. Ìyá Ìbejì ọmọ aráyé le, he said he helped her to build house with public donation. They donated almost 500 million. He gave them only 20, 10 million ló fi kọ́lé o, allegedly o. You understand? So that is what he's been doing, and he has been doing it with gbogbo àwọn ará church. Ó ti ń dó wọn. He will tell them, "Come, I want to pray for you." He will put hand on them and he will give them oyún. Oyún ló fi ń donate fún wọn. Have you ever heard of any controversy concerning Papa Adeboye about him impregnating any woman? Please don't compare yourself with them. Why you are in this trouble today, Agbala, Agbala Oko, Agbala Obo, Agbala touch your toe, is because you are comparing yourself to this men of God. You want to be as big as them. You went to buy plots of land. You started collecting money because gbogbo àwọn Adeboye has their own estate. I've told you, when you're going to into such estate of Baba Adeboye, they will have told you everything that includes that documentation, that that land does not belong to you. That house does not belong to you. It belongs to the ministry. When you are no more, you cannot, it is not transferable. You will have allowed that. You will have consented to that. You will have signed that. It is your choice. But this one ó yàtọ̀. Ìwọ ń fi olè ni wọ́n fi jà. Ìwọ lọ ra property, ó wá ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, ó ń sọ pé ó fi bá wọn gba owó, ó wá ń kọ́ ilé lé lórí ilé tó jẹ́ wọ́n ló ní. Olè lọ́pọ̀ yẹn, Gabriel. Kò dáa. Má fi rẹ̀ wé men of God. And you can see, because you are seeing your mentors, àwọn bíi Ọ̀kàfọ̀, that is why you can boldly say pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ fún àwọn èèyàn Ọlọ́run. Èèyàn Ọlọ́run mélòó lórí tó fi gbogbo eléyìí kàn? Bàbá ìbejì ẹlẹ́pọ̀n dúdú tó fún ọmọ back up singer ìyàwó ẹ̀, choir mistress tó dolóyún. Ó yá, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ̀yìn tì mí.
Ẹ ká gbọ́rọ̀ Oríyọmí yìí, káwá jọmọ́ ìtàn sọ yìí.
Ẹ jọ, one minute kí n tún sáré sọ.
Ẹ ká play.
Nínú voice note tí mo sọ yẹn, ọ̀nkọ́ ètò, ó sọ pé voice note tó filẹ̀ fún wọn.
Bọ́lá ti tó.
Ó ní òun ò ní ṣe, òun ò ní máa gbowó mọ́ sí. Ó ní nǹkan táwọn máa ṣe. Tó bá ti dá wà pé nọ́mbà pé òun ò ní máa gbéyàn wá síta mọ́. Àwọn gọ́líbùsẹ̀ náà ló bá wí o.
Ó yìí fẹ́ máa gbowó.
Ó ní òun máa dá, òun máa fún alákàntàn, máa dáwó só pé 7 minutes ni voice note yẹn. Àwọn máa wá ọdún màmá ẹ sábọ̀dù sílẹ̀, but ẹ lè play.
Cannot Olùsọjí.
Yes, mo gbọ́ fídíò yẹn. Mo gbọ́ fídíò yẹn, you're right. Báwọn máa ṣe ọ́fíìsì.
Ó ní ó báyìí ló ṣe sọ. Ó ní ẹ àwọn fẹ́ ṣe àwọn àtúnṣe kan wípé àwọn fẹ́ gba ọ́fíìsì, pé sọ àwọn bí opó nǹkan kan làwọn máa máa dá lóhùn, so tó yá pé wọ́n ní ìdóúnjẹ, pé àwọn ò fẹ́ máa gbé àwọn aláìsàn mọ́ ní ìsìn, pé sọ máa ní standard office tẹ́sán gbogbo wọn máa lè working. So nǹkan táwọn èèyàn gébú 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 ọkọ̀ màmẹ́ ẹ̀, so nǹkan táwọn èèyàn bá ti fẹ́ dá, it's like a 7 minutes video. So àwọn èèyàn lẹni máa gbá àwọn èèyàn wá sí public mọ́. Mo gbọ́ fídíò yẹn lórí, ó wà lórí YouTube, Esabod.
Ha!
Yes, sir, ẹ ká gbọ́ 9 minutes ọ̀rọ̀ Oríyọmí. Ẹ ó wà interesting gan.
À ń gbọ́, à ń gbọ́.
Ó máa fún wa ní another way sí style tó Ẹ ká gbọ́ náà.
Ambrose. À ń gbọ́.
Òun náà kọ́ fún, where is freedom? Ó ní ilé tọ́jú pé àti wọ́n ń kọ́ fóun, òun wá ṣàdúrà gbogbo àwọn tó ń kọ́lé fóun, ẹ̀rọ bá tí wọ́n ta òkè kan ilé wo nílé ẹ̀. Pásítọ̀ bóyá pásítọ̀ náà kọ̀ ẹ̀ ṣeré ẹ̀ wùgbà tí mọ́rọ̀ ẹ̀ sọ́wọ́. Àti ìgbà tó ti ń kọ́lé lọ́wọ́, wọ́n á sọ̀rọ̀ yẹn mọ́rọ̀ ní ìsìn tó yẹ kó sọ̀rọ̀ yẹn ní ìsìn. Ọ̀rọ̀ yẹn wà nú ẹ̀ ni, ṣùgbọ́n wípé òun ò ní àǹfààní láti express ẹ̀, ó lè bànú jẹ́ ló fi ṣẹ̀ṣẹ̀ sọ nígbà tó sọ yẹn.
Ìyẹn Muyideen.
So Muyideen gan wúra rẹ̀ bíi pé ibi tó ń wà yẹn, òun ṣàtìpó ni. Torí pé ibi tílé yẹn wà náà, inú ọgbà church ní gbogbo àwọn ilé pátápátá yẹn náà wà. Kódà sí tí èsì tí Muyideen. Is it an obligatory sọ̀rọ̀ yẹn ni kí wọ́n lọ church yẹn? Bí wọ́n bá lọ́wọ́, tó bá yẹ pé wọn kò ní sẹ́gbẹ̀ẹ́ church, wọ́n lè lọ bòmí, wọ́n lè mọ̀ wá jọ́sìn church yẹn lọ. Gbogbo àwọn tó fún wọn lówó tẹ́ fi hàn àwọn yẹn lọ́wọ́, gbogbo wọn kọ́ ni Kìrìsìtẹ́nì náà. Mùsùlùmí bẹ́ẹ̀ nu wọn. Ẹ tí ò ní gbàgbọ́ nu mùsùlùmí, tí ò ní gbàgbọ́ nu Kìrìsìtẹ́nì wà nù wọn.
Ẹlẹ́sìn ìṣẹ̀ǹbáyé ń bẹ nù wọn.
Wọ́n lẹ́sìn ìṣẹ̀ǹbáyé bẹ nínú wọn. Okay now, ṣé ọ̀ràn yẹn wá ni kó lọ sí church?
Lórí sọ jẹ́ àjàkáyé.
Pásítọ̀ sọ fún mi pé ó máa ń wá láti wá fọ church, láti wá sí dáadáa, láti wá tọ́jú àwọn sí. Ní ìdí ni wọ́n pàṣẹ fún kóun gbọ́dọ̀ máa tún ṣe. Bẹ́ẹ̀ sì yàtọ̀ síra wọn. Tẹ̀lifíṣàn yẹn ni wọ́n pàṣẹ fún un. Pásítọ̀ ló kàn wá máa ṣe pẹ̀lú ìdùnnú. Bóyá ó lè má jẹ́ pásítọ̀ ló pàṣẹ. Ìbí mi náà láwọn èèyàn lẹ́yìn tó jẹ́ ọmọ sẹ́ni. Bóyá nìkan ló mú wọn ló kàn pàṣẹ fún ẹni ẹbẹ́ yẹn tí pásítọ̀ mọ̀ sí. Tó ń kàrí kó ń wá sí. Ṣé bí kó tó di pé pásítọ̀ nà? Ibi mo ráwọn ọmọ kékeré tó wà bí ìdá kọ́kọ́ náà mú ìdí tó ń tiẹ̀ tó pásítọ̀. Àwọn ọmọ kékeré tó wà báyìí kọ́kọ́ náà mú ìdí. Pásítọ̀ sọ pé àwọn ò tiẹ̀ mọ̀ pé wọ́n ti nà káwọn tó dé.
Kábíyèsí Ọlọ́run.
Fídíò yìí wọ́n láwọn ò mọ̀. Òbó yẹn sọ̀rọ̀ pé wọ́n ti na òun kí pásítọ̀ tó dé. Pé pásítọ̀ tó fún wa náà òun. Etí ẹ̀já káàtì pásítọ̀ ọ̀tọ̀ ni. Ewu níta àwọn kéékèèké òun náà tí wọ́n ń na mú ìdí. Ètò mú àwọn kéékèèké yẹn gbọ́wọ́ sókè náà ọmọ 40 years. Ẹjẹ́ àwọ̀ ipò tọmọ 40 years yẹn wà ń bẹ̀. Ipò ridicule, ipò nation, ipò tí ò pilẹ̀ dáa. Ẹ dákun, bí ká ti mú ìdí wa. Èèyàn lè wà rúbí ọwọ́ àkọ́mọ́ mu ti tẹ́lẹ̀. Ó lè wà bí ọmọ mu sí.
Kò possible, sir.
Ó lè wà bẹ́ẹ̀ kọ́ mọ́mọ́ ta tẹ́tẹ́ ta tẹ́tẹ́. Ìgbà tí ẹ ti mú sọ́dọ̀ yìí yẹn, iṣẹ́ ni kì í sọ̀rọ̀ lọ dá. Nítorí lọ sí yẹn kò dára láti ta tẹ́tẹ́. Kò dára láti mú ti. Àwa la dáràn ká wá bá a sì gbà lọ́wọ́ rẹ̀.
Tó fún rehabilitation.
Yes, ká rehabilitate ẹ̀. With prayer, with support, with love. With love, not with humiliation, not with ridicule, not with àwọn nǹkan tí ò tọ́ sí, not with insult and bringing down of dignity. Ẹni tí ó sọ fún mi pé owó lọ máa sùn títí, ó pé òun. Àà ilé èèyàn ni bí ò tiẹ̀ ní làákàyè tí kò mọ̀ pé ẹ̀fọn jẹun níta yàtọ̀ sínú ilé mi. Bíìtì nìkan kọ́ ni problem. Àwọn tó àtàkùn bíìtì ẹ̀fọ́. Gan má nà gan, ó mọ̀ wípé àṣìlè wá ìyàwó àkọ́kọ́ ni tó bá tó ti sọ̀rọ̀ báyìí wọ́n bù mí ni. How does my wife have edge on everything over me? Does that mean I don't have anything? Am I that stupid? Am I that stupid?
A gbọ́ yín dáadáa o.
Ó wà lẹ́yìn àjà torí bí ìyàwó àkọ́kọ́ ti ṣe.
Ó ṣeé ṣe. Bí ó bá ṣàlówó lọ́wọ́ lẹ́jẹ̀ lọ́rùn.
How do you expect him to feel? And ọ̀rọ̀ ṣẹlẹ̀, àwa gba kí ṣọ́ọ̀bù lọ́wọ́ ọkọ.
Ẹ wá gbé fún yàwó.
Lọ́wọ́ ọkọ, àwa gbé ìyàwó lọ́wọ́. Ibà àti ilẹ̀ ti sọ pé àti kọ́ fún àti bùn. Ẹ jẹ́ ó ṣe bó bá ṣe fẹ́ ṣe. Advice ló kù tó máa 40 years need. Advice ló kù. Bẹ́ẹ̀ ṣe wá kó léyàwó lọ́wọ́ wọn wá béèrè owó náà. Àwọn tó ń owó tó ń fi jẹun. Ìyàwó wa ní òun wọn lòún fẹ́ rí kó sí generator. Owó tó wà lọ́rẹ̀ yóò fi rí kó sí generator. Ọkọ̀ ìgbà máa jẹun. Ṣọ́ọ̀bù tó jẹ́ pé ọkọ̀ la sì kọ́ fún. Ìyàwó tó jẹ́ pé gbà tó rí pé pásítọ̀ ń gba owó fún bọ̀bọ̀ yẹn ni ló wù. Wọ́n á ní gbèsè ayé rẹ̀ wù ú. Kí ni gbèsè ayé rẹ̀ tó ti rí tẹ́lẹ̀? Sọ́mọ̀ rí ìgboro. Sọ́mọ̀ gbèsè ayé ti ń gbé.
A gbọ́ nǹkan kan mọ́ o. At least a ti gbọ́ díẹ̀ nínú ẹ̀ sìn.
Pẹ̀lú nǹkan tó surface ẹ̀.
Ẹ sọ̀rọ̀ sókè sà.
Ní pẹ̀lú nǹkan tí à ń gbọ́ àti nǹkan tó surface àti nǹkan tí Punch gbé, ẹ bí bàbá yìí ó ti deserve kí Nigeria Police kan invite.
Ah ah, ṣe bóun náà la sọ kẹ́ tó sọ̀rọ̀ yìí wípé one would have thought pé gbogbo, because number one, This was how many years ago? I think 2 years ago or so. Nígbà ọ̀rọ̀ Muyideen tí Oríyọmí Hamzat tó intervene, because Muyideen went there himself láti lọ fi ẹ̀dùn ọkàn ẹ̀ hàn wípé at least this man will bring me out. That was when we knew that he was actually beating Muyideen with ẹgbà. Gbogbo ẹ̀yìn Muyideen ó bó báyìí ni. Ẹ ti mọ series of ìyà tó ti fi jẹ́. Wọ́n bi ìyàwó Muyideen pé kí ló rí lára Muyideen tó fi fẹ́. Ó lóun kọ́ rí gbogbo òwa ẹ̀ ni. Òun ní Oríyọmí Hamzat kékeré ń bọ́ ló ti mọ̀ ìwà wo ló rí lára Muyideen. Normally, èèyàn máa rí Muyideen á lóun fall in love pẹ̀lú ẹ̀. Kí ló fi fall in love? Ẹ ti mọ̀ pé planned work ni. Ẹni Muyideen iṣẹ́ ó ń ta tẹ́tẹ́, ẹ wá gba key shop lọ́wọ́ ẹ̀, ẹ gbé fún ìyàwó ẹ̀. Lójú ìyàwó lẹ ti máa mú Muyideen, lẹ máa tẹ̀ sílẹ̀, lẹ máa nà án. The guy said pé àwọn èèyàn ń ṣe bachelor's eve ló. Ẹ̀mí mo ti ẹ̀rọ náà pé bachelor's eve la máa ń gbọ́, ṣùgbọ́n ní ọjọ́ tí mo tíyàwó tí Muyideen jáde, ó ní a night to his own wedding, beating night lòun rí, bachelor's night kò. Wọ́n tẹ́ òun sílẹ̀, wọ́n fẹ́ lu òun pa. Ẹni tó fẹ́ ṣèyàwó lọ́la tẹnà ní alẹ́ tẹ gbé sílẹ̀, tẹ bẹ̀rẹ̀ sí ń dá ẹgbàá bò nídìí. Ẹ dẹ̀ pè yẹn ní pásítọ̀, ẹ pè yẹn ní èèyàn Ọlọ́run. Ẹ gbọ́, ó tún sọ fún kí lẹ wí.
Ọlọ́run fún kejì lálàáfíà ní àdúrà tó máa gbà kejì kọ́lọ́ba fún kó gbogbo abẹ́ ṣe.
Lágbára Ọlọ́run.
Ṣe ní successful. Ẹ wá rí gbogbo ìṣẹ̀lẹ̀ ogun kejì yẹn, ó most important. Ọlọ́run ìgbà tó mo ti wá ń sọ tó ń sọ lálẹ́, a máa gbà á. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn.
Gbígbà nìkan kan, wọ́n á tún tú gbogbo àṣírí ẹ̀ síta lọ́dọ̀ àwọn ọlọ́pàá.
Ṣe rí àwọn kan ń ṣe kí ẹ ká dákẹ́ lórí ọ̀rọ̀ ẹ kó lọ. Ṣe mọ̀ pé nígbà Muyideen náà, this is the same thing tó jẹ́ pé wọ́n fi pé Muyideen orí òpè ṣe mọ̀ pé ó jẹ́ lọ.
Bẹ́ẹ̀ ni.
Tó tábà tó tí a bá pe ìjọba sí èyí tó ń ṣẹlẹ̀ yìí, èyí tó burú jáì la máa gbọ́.
Ẹgbẹ́ tó ló tún ti lọ mú group. Olúwaṣemílóore tún kà fún wa pé wọ́n tún ní group, ó tún lọ open group. Can you imagine?
Bẹ́ẹ̀.
Excuse me.
Wọ́n máa attack yín lórí social media.
Àwọn ta ni? Tẹ́mi rí wọn ni kò ní ra gbá fún wọn, kò ní ra stainless fún yín tẹ́ bá attack.
Ó máa fi lè ṣe end. Á lè end. Ó lè máa jẹ́ end pé a lè máa wò lọ báyìí. Ẹnìkan gbọ́dọ̀ gbégbèsè. Olórí ọ̀rọ̀ kejì, we going to make sure pé ó come to our end. Àìjẹ́ bẹ́ẹ̀, kó tó máa bẹ̀rẹ̀ sí máa dú àwọn èèyàn sábẹ́ pọ́pì àbí wọ́n máa ń pè kíní yẹn.
Pulpit.
Pásítọ̀ kan ní ẹ bá rántí pásítọ̀ kan ní Ondo State sometimes ago, ẹ bá rántí before kí Ọ̀ọ̀ni tó jẹ lóńdó State, ẹ rántí?
Ẹ̀mí mọ̀ yẹn.
Tó wà ọmọ kan tì ní church yẹn.
Àṣewọ́n ló ti jáde, ló ti di kinní sí i.
Bàbá yìí ti múra sílẹ̀ náà. Ìgbẹ́ ọkọ̀ ti pọ̀ lẹ̀ gan bọ̀ torí pé ẹnì kankan tí wà síwájú tó fi lè fún pọ́ǹsì gbé iṣẹ́ ọ̀gbọ́n rẹ̀ ń lọ nìyẹn.
Ó lọ nìyẹn.
Ó lọ náà nù. Sọ̀rọ̀ ẹ ti dé asọ̀rọ̀ kò ní àwọn ọlọ́pàá ń retí somebody should come forward. Ọ̀ pẹ̀lú ògùn Ọlọ́run, kọ́ lọ́n fọ́mọ yẹn ní àlàáfíà àti Tó bá ti jáde, ẹ̀gbọ́n òun náà máa gbọ́ bọ̀ ṣẹ́rí lórí program yìí, àwọn ajé wa ń bẹ, òun náà wà ń bẹ direct.
Àmín o. Ṣé mo rí ní àgbàlá ẹ̀kún àgbàlá oko, come to my program. Nǹkan tó ṣe ò dáa, nǹkan tí ò dáa ò dáa.
Eléyìí kò ní jẹ lọ. Ẹ lọ kó máa gbọ́ àtàwọn kejì yẹn máa gbọ́. Eléyìí ò ní jẹ lọ. Tábà tẹ̀wá níbi wàá ṣàlàyé owó kejì yẹn tó gbogbo ẹ̀ lónìí sí tó máa ṣàlàyé ẹ̀. Ó máa ṣàlàyé ẹ̀ báyìí. Tíjọba máa ṣe bọ́ wa lọ́wọ́ sí i. Kò lè jẹ́ lọ because a lot have and kò dẹ̀ dúró bí bá yẹn ṣe sọ, you keep on going, coming out indirect.
Abẹ́rẹ́ tó nánú tún sọ pé ogun fẹ́ ṣe kí ni?
Bẹ́ẹ̀ni, ó lóun fẹ́ ṣe 7 year kìnìkan ẹgbẹ́ kìnìkan, ó sì pé òun jẹ́ nǹkan bọ̀ ìjọba lọ́dọ̀ ìjọba ó jẹ́ nǹkan kan, but tó bá ti fẹ́ lọ́rùn rẹ̀ lójú ayé náà, wọ́n náà ní sùn torí pé nǹkan tó ń ṣe, you have to stop. Ó kò ní jáde wá bẹ̀bẹ̀ láíláí torí he is very arrogant person.
Ẹ kó continue.
And pẹ̀lú eléyìí, I think this will be an end. Tó bá yẹ kó 20,000 ló ti ń gbà tẹ́tẹ́lẹ̀ lórí social media, mọ̀ kí by now bí i 1,000 ló máa wọlé, kò lè dàbí tẹ́tẹ́lẹ̀ mọ́ 100.
Ìyẹn ti mọ̀.
Wọ́n ti ṣí ọ̀pá. So tó bá lò pé àwọn Yorùbá mọ́ ọkàn máa dáwọ́ sí ministry, it's the same thing náà ṣì ní ẹ ṣáà mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ formula mi ló tún fẹ́ lò yẹn, but àwọn èèyàn ti mọ̀ yìí pé this time around, there is no more, no way, you understand? But èyí tó bá lè fi ń dáwọ́ fún náà, wọ́n á ṣàánú yín, but this will be an end to it. A máa gbowó kejì, a máa gba 4 million yẹn lọ́wọ́ ẹ̀.
Ẹ gbà á lọ́wọ́ ẹ, ẹ gbà á lọ́wọ́ ẹ, ṣe gbọ́, ẹ gbà á, ẹ gbà á, ẹ gbà á.
A máa gba interest ìbọn, ìjọba ló máa bá wa gbà.
Ẹ tún máa gba interest, ẹ gbà á, ẹ gbà á, ẹ gbà á.
Pẹ̀lú ògbọ́n náà, gbogbo lọ́ọ́ fi transfer gbogbo àwọn tó wà lára àdé àti ay gbogbo wọn, everybody, gbogbo receipt ẹ wà, Ọlọ́run dẹ̀ máa gbà fún wa. So gbogbo ẹ̀yin tó dẹ̀ bá gbogbo ẹ̀yin tẹ́ bá rí pé Pẹ̀lú ẹ má rí ẹ ká fi gbẹ́ lẹ́gbàá yẹn.
All right, ẹ ṣe, ẹ bá wa gbà á lọ́wọ́ ẹ̀. Next person.
Fídíò náà lẹ ti wò yẹn. Báwo ló ṣe rí lọ́dọ̀ tí yín? Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi sí comment section, nítorí pé kí ni comment yín gangan ó ṣe pàtàkì.